Ọkọ mi sọ wípé tí ọ̀rọ̀ yìí bá tẹnu mi jáde, tí mo bá sọ fún ẹ̀dá alààyè kankan wípé ọjọ́ tí mo bá sọ ọ́ pé ilé ẹjọ́ yóò ní lù bá mi ní inú ilé òun. Ẹ kú bí ojú ọjọ́ ṣe rí, ẹ̀rọ ìfẹ́ Olúwa ṣe ọmọ Àkànjí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín nígbà tí mò ń gbọ́ voice note yìí lọ, ó kọ mí lóminú. Ẹ kúkú mọ̀ pé ó gbẹnu tán reality show òun lè tó tẹ̀ ń wò yìí. Ọmọbìnrin send voice note sí mi pẹ̀lú omijé lójú. Ó ní, "Àǹtí Ṣeun, kí ni kí n ṣe? Ẹ gbà mí nímọ̀ràn." Ó ní mo ká ọkọ mi pẹ̀lú labour wa tèmi mú lọ́rẹ̀ẹ́ ní orí ara wọn. Kì í ṣe pé bẹ́ẹ̀ mo ká wọn pé èmi gẹ́gẹ́ ni mo ká wọn, ẹnìkan kò sọ fún mi. Ó wá ní wípé ní tí mo rí ọjọ́kọjọ́ tí n bá sọ síta ní màá finú ilé òun sílẹ̀. Àǹtí Ṣeun, kí ni kí n ṣe? Ọmọbìnrin àjọ gbé the same compound ni. Bá ṣe máa mọ̀ rẹ̀ nínú compound, bá ṣe múra lọ́rẹ̀ẹ́ nìyẹn. Ọkọ ẹ̀ àtọkọ mi gan, wọ́n jọ ń ṣe papọ̀. Tí bá kàn nínú ilé, ọkọ ẹ̀ àtọkọ mi jọ close jù. Mi ì sọ̀rọ̀ ọkọ mi síta pé báyìí lọkọ mi ṣe ń bá mi lájọṣepọ̀ àbí kinní kan sọkọ mi tó yẹ pé láàrin oṣù kan bí ẹ̀ẹ̀mẹ́ta la máa bára lájọṣepọ̀ àbẹ́ ẹ̀ẹ̀mejì. Mi ì dẹ̀rú ọkọ mi síta. Òótọ́ ọlọ́rọ̀ mi ni. Ọmọbìnrin tó máa ń sọ fún mi wípé ọkọ òun like ìbálòpọ̀ jù, ọkọ òun fẹ́ pa òun. Bó ṣe wá jẹ́ pé ọkọ mi wá ló wá lọ bá tó wá ní lájọṣepọ̀ yìí, ó ní òye mi o. Bẹ́ẹ̀ sì ni ọmọbìnrin náà kò tiẹ̀ fẹ́ pé nǹkan tóun ṣe ò dáa. Ọjọ́ yìí mi ò sí nílé, mo lọ bẹ́ẹ̀ nìkan ṣerun ní ilé kẹta ni. Gbogbo nǹkan tí mo nídìí ni mo ti mú kúrò nílé lóòótọ́. Ọmọbìnrin wà nílé, ọmọ mi kékeré bíi ọmọ ọdún kan àbọ̀, ó ń bọ́ ọmọ ẹ̀ ṣeré. Ó wá ní kí n filẹ̀ náà, kí n máa lọ ibi tí mò ń lọ, pé tí máa kú gbé lọ náà kò ní jẹ́ kí n ráyè ṣe nǹkan tí mo lọ ṣe. Mo dẹ̀ gbà, mo gbọ́ ọmọ mi ńlẹ̀, mo ń ṣe irun mi lọ. Ibi tí mo wà ní ẹnìkan tí wàá sọ mi pé wípé ọmọ woman ó ti gbé ọmọ mi ṣubú, pé ẹnu ẹ̀ ń ṣẹ̀jẹ̀. Ìyá alágbájá ńkọ́? Ó ní wọn sínú ilé. Bí mo ṣe ń bọ̀ straight inú ilé tèmi ni mo gbà lọ. Àǹtí Ṣeun, nígbà tí mo máa débẹ̀, mo bá ọkọ mi ní orí ọmọbìnrin yìí ní orí bẹ́ẹ̀dì wa, room and parlour là ń lò, ní orí bẹ́ẹ̀dì wa tí wọ́n lé téńté. Àwọn mẹ́rin péré là ń gbénu compound wa. Room and parlour mẹ́rin péré ló wà ń bẹ̀, méjì ń bí, méjì ń bí. Bí wọ́n ṣe kọ́lé wa nìyẹn. Àwa táwọn ìbàyà à ń lo bedroom ìbàyà, à ń lo toilet ìbàyà, àwọn ìbàyà bedroom ìbàyà, toilet ìbàyà, wọ́n dẹ̀ ń lo kitchen ibẹ̀ náà. So kitchen ọ̀tọ̀ọ̀tọ̀, bedroom ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwa yàrá mẹ́rin à ń lò yẹn, room and parlour, room and parlour. So room and parlour, room and parlour kò tó wà bẹ́ẹ̀ náà nìyẹn. Ó yà mí lẹ́nu gan wípé tí mo ṣe rí wọn, mo kò ní ha. Ọkọ mi ní tí tó bá pariwo ń bẹ̀ yẹn, tó bá pariwo, ó dà ìpolówó burúkú ni ẹ. Jáde kó bá mi pàdé kò dé jàre. Wọ́n máa dé ẹ̀sùn síbẹ̀, kò tiẹ̀ wò wípé obìnrin ẹgbẹ́ òun lòun ṣe báyìí fún mi. Wá jáde, mo wá dúró, mo dúró, mò ń wò àwọn méjèèjì, mo dúró, mò ń wò wọ́n. Ọkọ mi wá dìde, ó pòṣè, ó tì mí dànù. Woman yẹn náà dìde, ó jáde síta kí n máa lọ. Ọkọ mi dìbò mi lójú ọ̀nà àti bọ́sà. Ó ní sórí ibi tó ń lọ yẹn, mọ̀ pé lẹ́kùn egbére ní ẹ o, tó bá ti bí ẹ dá sunkún bẹ̀, tó bẹ̀rẹ̀ pé ló ṣe é kó rojọ́ fún wọn. Tó bá ti bí ẹ dá sọ kankan bẹ̀, tó bẹ̀rẹ̀ pé ló ṣe é kó rojọ́ fún wọn. Wo ó lọ kúrò nílé mi nìyẹn. Tí ẹ̀dá rẹ̀ kan bá gbọ́ lẹ́nu ẹ̀, ó máa kúrò nílé mi. Mo ní ṣé kó tó ṣe yẹn dáa, kí ni kan mo máa sọ̀rọ̀? Ó ní ẹ̀ ó ń sọ fún ẹ, mo ń sọ fún ẹ, tó bá pariwo lásìkò yẹn báyìí. Ọkọ mi ò dá sọ. Nǹkan tó ń fún wa lówó oúnjẹ, ó ń fún wa. Ọmọ méjì mo ti bí fún o, obìnrin àkọ́bí mi, ọ̀dọ̀ mọ́mì ẹ̀ ló wà. Ọkùnrin náà ló ń gbọ́dọ̀ wá, ìyẹn kékeré ọmọ ọdún kan àbọ̀, òun náà làjọ ń gbé. Àkọ́bí mi ò sí lọ́dọ̀ mi, ọ̀dọ̀ mọ́mì ẹ̀ ló wà. Àǹtí Ṣeun, kí ni kí n ṣe? Ọ̀rọ̀ yìí pa mí lójú, ó ń pa mí lẹ́kún, ó dẹ̀ ń kọ mí lóminú. Mi ò dẹ̀ mẹ́ni tí mo fẹ́ pè.
Nítorí pé ọmọkùnrin ń gbomijé lójú mi. Àǹtí Ṣeun, ìfẹ́ ti yọ kúrò lọ́kàn mi, àmọ́ mo fẹ́ tú wọn ní àṣírí. Mo tún lọ bá ọmọ ẹ̀ ní ṣọ́ọ̀bù pé kí ló tún fi ṣírù kan báyìí fún mi. Ó ní kí lọ bèrè lọ́wọ́ ọkọ mi, kò bá mi sọ anything. Mo fẹ́ bá a fà á, mo rántí ọ̀rọ̀ tó kọ mi sọ pé tí n bá sọ̀rọ̀, máa kúrò nílé òun. Ẹ má jẹ́ n tàn yín, tí n bá kúrò nílé ẹ̀, kò ní gbà kí n gbé ọmọ kankan lọ. Torí gbà tó fẹ́ mú àkọ́bí mi lọ sọ́dọ̀ ìyá ẹ̀, mo ní mi ò gbà. Ó ní ṣé mo gbọ́ ọmọ láti ilé wa ni. Mo dẹ̀ ní ẹbí tó jẹ́ wípé kò sí mo fẹ́ sọ̀rọ̀, wọ́n á ní òkè òkú ló kúrè, bàbá ọmọ ló lọ, ọmọ náà máa sọ fún mi nílé wa. Mi lè fẹ́ fà àwọn ọmọ mi sílẹ̀. Mo wà ń bẹ̀ gan. Ó fọmọ mi lọ sọ́dọ̀ ìyá ẹ̀, tí mo bá sí ń bẹ̀, kí ni mo tó máa ṣe fọ́mọ mi? Àǹtí Ṣeun, ẹ jọ̀ọ́, ẹ gbà mí nímọ̀ràn, kí ni kí n ṣe? Ẹ ṣé.